Ẹ bá ọba Olúwo sọ̀rọ̀ dáadáa.
Oh.
Ọba Olúwo ló kọ́ sí gbogbo ẹ̀. Olókọ mi. Torí pé àwọn ará bí yìí ní tí wọ́n ń sìn yẹn, ó ká wọn lára gan.
Wọ́n bá bàrà ẹ̀.
Wọ́n sì bàbára ẹ̀. Èèyàn làwọn náà.
Èyàn sì làwọn náà.
Tọ́lọ́wọ̀ bá dẹ̀ tí ìfọ̀nà mọ̀ wọ́n, agbára wa ò ká.
Kò ká.
Ó ẹ̀ gbọ́.
Bọ́lọ́wọ̀ bá sì wá fọ̀nà máa wá arábí lè agbára wa ò ká.
Agbára wa ò ká.
Ilé wa ò kó.
So tí wọ́n ń sìn yẹn, ó jọ wọ́n lójú gan. Àwọn ọlọ́sùn wọ́n ń bọ́ lọ́dọọdún.
Ọdọọdún ni wọ́n ń bọ́, ni wọ́n ń lọ bẹ̀ tìkẹ́tìkẹ́.
Ọlọ́run náà dẹ̀ ń ṣe Ọlọ́run ọba. Ẹ mọ̀ pé èṣù nígbà tó fárígá mọ́lọ́run lọ́wọ́, ó sọ fọ́lọ́run pé àwọn tí ò bá gbàgbọ́, òun dòkó ti Ọlọ́run.
Ó jókòó tí Ọlọ́run ní o.
Wọ́n máa ń fowó, òun fún wọn.
Ó fún wa.
Wọ́n máa ń fọmọ, òun fún wọn.
Òun ló fún wa.
Gbogbo nǹkan máa fẹ́, òun fún wọn.
Tọ́lá níbi ètò èṣù náà ṣe.
Tó bá tóbi tó ń ṣe. Àwọn kan ni wọ́n ń bọ èṣù.
Bẹ́ẹ̀ni.
Nínú ìdílé tiwa, àwa lójúbọ èṣù níjọ́hun, èṣù láàlú ògiri òkò.
Ní oríta.
Ní kò sọ́mọ Yorùbá tí ò ní èṣù, tí ò ní Ṣàngó, tí ò ní Ọya.
Tí ológun.
Àwọn ẹlòmíì Ògún.
Ọlọ́mí eégún ni wọ́n bọ́ lé wọn.
Ẹlòmíì eégún náà ń bọ.
Eégún jẹ́ mi.
So tí a bá wá sọ pé kinní yìí a fẹ́ gbà lọ wọn pẹ̀lú ìjà, á dogun lẹ́ o.
Ogun ló fà o.
Bàbá Wàsíìrì ìwú, ẹ dákun, ẹ mọ̀ tí ọba ń tìkùtì. Máa ṣe sọ apá rẹ̀ ó ka tẹ bá tí ọba ń tìkùtì.
Nǹkan ló yọrí sí.
Ibìkan ní ó yọrí sí.
Nǹkan ló yọrí sí.
Iṣẹ́ tẹ̀yìn àfa ó ṣe ó ní pé ẹ wá bí ẹ ṣe tù wọ́n. Ẹ lẹ́fẹ́ sagídẹ́ fẹ́ sí jihadi, Ọlọ́run lè má ràn yín lọ́wọ́ o. Ọlọ́run lè padà lẹ́yìn yín.
Táwọn tó wá jẹ́ mọ́ gálíbù.
Ẹ tó wàá jẹ́ gáálíbù. Ọlọ́run ọba ó ní èmi ni mo wà lábẹ́ gbogbo nǹkan.
Àlọ́.
Ẹ fi mí lẹ̀. Ọlọ́run ní látàṣù wà látàṣù bò lẹ́sìn lẹ́yìn ẹ̀jú náà mi dún ní láàyè fẹ̀yẹ́ ṣubú láà.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ẹ má bu tí wọ́n ń sìn, ẹ má bu, ẹ má bu, ẹ má sọ fún wọn, ẹ má máa sọ fún wọn pé kò sí nǹkan kan bí Ṣàngó tẹ́ ń sìn.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ kò sí nǹkan kan bí Ògún.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Àgbà ọdẹ kan lọ́dọ̀ wa ń jọ òun, Dáúdà là ń pè. Tó bá di àsìkò ọdún, á ní Aláàjì, à èmi ò lè máa bọ́gun o.
N kò lè máa bọ̀gùn.
Àá máa fi ilẹ̀ ni.
Nbẹ́ lábọ̀gùn.
Àbí ájì Ádámọ̀.
Bẹ́ẹ̀ni. Aláṣẹ nílùú Ẹ̀gbá. Bàbá ní kí ló fẹ́ lọ sà ńlá bọ̀gùn.
Àmì lábọ́gun.
Òkú bọ̀ lọ fẹ́ bá kò lè má bọ̀gùn o.
Ògún yẹn jọ lójú gan.
Ó jọ lójú gan.
Ní máa lábọ́gun o.
Ó sì nà lé lójú ni.
Àá dẹ̀ fún lówó, á dẹ̀ lọ.
Á lọ.
Ó mọ̀mọ́ padà gba Ìsìláàmù.
Ó padà pa Ìsìlámù pẹ̀lú sùúrù.
Nígbà táwa ń sọ mi ìlú yóò wá yára gbà, àáfàá tún fún un lówó kó lábọ̀ ògún. Á ní mo ti dé o. Á ní gbogbo ilé tí mò ń ṣọ́ yìí, ògùn rẹ mo fi ṣọ́ wọn.
Ọ̀gbọ́n sọ wọn.
Ògùn ti sọ́ mi lọ, ògùn ti sọ́ mi bọ̀. Nígbà yàrá sọ pé kò sí Ọlọ́run ní gbogbo nǹkan.
Ọlọ́run ní gbogbo nǹkan.
Ọlọ́run tó dá mi ló dá ẹ, òun náà ló dá Ògún.
Òun náà ló jókòó.
Àmọ̀mọ̀ bú Ògún rẹ, tá a bá bú Ògún rẹ, kò ní bá a ṣiṣẹ́.
Yóò yarí ni.
Yóò yarí ni. Ẹ yé bú ohun tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run.
Lọ.
Ẹ rí i pé màá sọ fún yín, àyà Kùránì lèmi máa ń lò. Ẹni tí ò bá wá gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ntójú ẹ̀ bá kàn.
Tó bí ẹ bá kan náà ní ṣẹlẹ̀ yìí.
Lẹ́dálẹ̀.
Òun náà lẹ́yìn ní ọ̀pẹ máa wo social media, ẹ máa lórí sí ibi ẹ ti ń kú ọlọ́kan bá nàbí.
Ẹ bá wo TikTok, wọ́n ní Káàbà Hajarul Aswadu, wọ́n ló dàbí abẹ́ obìnrin. So oríṣiríṣi nǹkan náà máa fi iná
Oríṣiríṣi ni wọ́n fi wé.
Ṣé bá wà la fà á?
Àwọn aláfa.
Tá a bá jòkó wa jẹ́jẹ́, kí ni kí náà bá débẹ̀? Ànábì ṣe kíní kan, ṣé wọ́n múná dé kọ́ ẹ́?
ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم.
Ọ̀ ń gbọ́ bọ̀.
كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ọlọ́ni ẹ má ṣe bú nǹkan tí wọ́n ń sìn.
Ẹ má ṣe bú nǹkan tí wọ́n ń sìn.
Àwọn nǹkan tí wọ́n ń pè ní bàbàrà lẹ́yìn Ọlọ́run, ẹ má ṣe bú.
Ẹ má ṣe bú nǹkan tó ń pín bàbàrà lẹ́yìn Ọlọ́run.
Alukurani là ń kà yé o.
Àlùkùránì eléyìí o.
Fàyẹ́sùbùlà kan náà mọ̀ bú Ọlọ́run.
Káwọn náà máa bu Ọlọ́run tẹ́ ẹ bá ti ń bú Ògún, tẹ́ ń bú Ṣàngó, tẹ́ ń bú Ọya, tẹ́ ń bú Ọ̀ṣun, tẹ́ ń bú Olóòtú ọ̀gẹ̀rẹ̀ lọ́gẹ́dá. Àwọn ló fi Ọlọ́run ọba tí wọ́n gbé kàn mí.
Ẹ̀rí pé wọ́n ti ń bú, wọ́n ti gbàgbé pé Ọlọ́run ló dá wọn náà.
Wọ́n ti gbàgbé.
Wọ́n ti gbàgbé pé Allah táwọn ń bú náà, Ọlọ́run tiwọn náà ni.
Ọlọ́run tí wọ́n ní o.
Wọ́n ti gbàgbé pé Ànábì Muhammad sàlàsálà àwa fi ọba Afẹ̀, wọ́n fi ń wé Ànábì Muhammad. Ṣé pé a ti jẹ́ kí wọ́n sì ṣe, a ti jẹ́ kán sì sọ, a ti provoke wọn.
A provoke wọn, àti jẹ́ kí a ti kí wọ́n ẹlẹ́dẹ̀ wọn wọ́n lọ́gbà.
Ìyẹn kọ́ kí mọ́ lọ́gbà bí ìgbà tá a fìyàn, tá a súnyàn kan gírí.
A ti súnmọ́ kàgírí.
Ọ̀gbọ́.
Ànàkùnmọ̀lọ́.
Bí ìgbà tí Provocation.
A ti súnmọ́ kàgírí. Àwọn náà wá bọ́.
Provocation tí a provoke èèyàn.
A provoke wọn.
A ti mú mọ́ra láti gbà tí mọ́ láti àwa ní gbà fún yín mọ́.
Ànígbà pé mọ́ o.
So níjó wo lẹ rí kọba kìrìsẹ́nì kó máa ṣe báwọn? Ọba kìrìsẹ́nì kan yìí ṣe bẹ́ẹ̀.
Ẹ̀sìn bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí ti ń fa wàhálà táwọn alákìídà ìbá ti tó bá ti dúró, tó bá ti wà pẹ̀lú ọba kan, wọ́n máa ti ọba òun.
Wọ́n máa ti ní.
Wọ́n ti ọba òun. Ọlọ́run ní jẹ́ ti Olúwo ṣubú.
Ọlọ́mọdé ti ṣubú o.
Èmi ò kúkú sọ torí pé èmi àbí àti àyípàdé àìjọ gbowó Sáúdí.
Gaskiya.
Mo bá tèmi lọ ní àtìlẹ́ pàdé bíi jẹkújẹ ládàá
Ẹ̀ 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 wá bá lómi ní ìjẹkújẹ tẹ́ ń jẹ wọ́n ti gbowó sáwùn òsì ìtì.
Àbáyé sòdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráàlú Tẹ́lúdè, ẹ má ti ọba ń tìkùtì o.
Ẹ má ti kábíyèsí tìlú wo, ẹ má ti bàbá ní tìkùtì.
Ẹ ṣàlàyé Ìsìláàmù fún wọn. Ẹ jẹ́ kán mọ déédéé ẹ̀yin ní tẹ́ ẹ̀ ń sọ fún ẹ. Ìgbà míì kan bá dé kábíyèsí báyìí ni o, báyìí ni, báyìí ni o, wọ́n sọ̀rọ̀ ṣe níwọ̀nba.
Ó ṣe wọ́n bá.
Kí wọ́n máa bú òǹṣà wọn gbangba. Wọ́n bú Ọlọ́run.
Ó bu Ọlọ́run. Ó ní má kàtẹ́ iná lọ, iná lọ ń bọ èṣù ni.
Wọ́n bú ànábì.
Ó bu ànábì.
Wọ́n láta súnkú lẹ́sílẹ̀ ìdínà mi dùn lè láàyè.
ولا تسبوا الذين يدعون من دون الله
Wọ́n yà ṣubú láà.
ويسبوا الله عدوا بغير علم.
Wọ́n gbọ́ bọ̀.
كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ọlọ́ni ẹ má bu táǹsì lẹ́yìn Ọlọ́run.
Wọ́n tí wọ́n ń sìn ní ẹ má bu.
Wọ́n yà ṣubú láà. Ká má bu Ọlọ́run.
Báyọ̀ náà lè bàbá wa máa bú Ọlọ́run.
Ádìwà yóò dá ọ̀tá sílẹ̀ o.
Yóò dọ́ta lẹ̀.
Yóò dá jẹ́ sílẹ̀ o.
Yóò dájẹ́ sílẹ̀, ara yóò ní fẹ́ gbà á.
Ìbéèrè límì ẹ mọ̀ pé yìí lẹ fà o.
Ẹ̀yin sì lẹ fà á. Ẹ̀sìn náà pẹ́ yìí lẹ fà á.
Ní wọ́n á ń dùn yín ní ìsìn. Ee, wọ́n bú ànábì, wọ́n ò bú ànábì kàyí.
Káyì.
Ee, wọ́n ń bú Ọlọ́run, wọ́n ń bú mọ́kàtẹ́ ń lọ, wọ́n ń ṣe kíkan, wọ́n ò bú, wọ́n ò bú.
Wọ́n bu wọ́n fomi sẹ́mi-sẹ́mi wọ́n fi wọmi Ọ̀ṣun.
Lẹ́ẹ̀rí gan.
Rúkìrù Yẹ̀mí nì, àwọn náà fi wé òkè Olúmọ, wọn náà ló kùtà bí ẹwà bọ́.
Ọlọ́ni kàsálí kàsá yìí aláìlẹ́kọ́ lè mọ̀ sí àmàlà wọn.
كذلك زينا لكل أمة عملهم.
Ọlọ́ni báyìí la ṣe gbogbo ohun tí gbogbo òjò ń ṣe lọ́ṣọ̀ọ́, iṣẹ́ wọn à ṣe lọ́ṣọ̀ọ́ lójú wọn.
Àṣẹ lọ́sọ̀ọ́ lójú wọn.
A jẹ́ kí kálukú máa rò pé tóun ń ṣe dáa. Ẹ máa click love and like, ẹ dákun, ẹ dẹ̀ máa share rẹ̀. Gbogbo ohun tí kálukú ń ṣe, àwa la ní kó máa jọ nǹkan lójú wọn.
Ó jọ nǹkan lójú wọn.
Ó jọ nǹkan lójú wọn.
Ọlọ́run láwa náà ni.
Àwọn ọlọ́wọ́ bá ní.
ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ṣùgbọ́n o, ọ̀dọ̀ Ọlọ́run ni lẹ́ ń lọ o. Gbogbo yóò jọ padà sọ́dọ̀ Ọlọ́run. So a wà fún ẹni rò pẹ̀lú tẹ̀ ń ṣe. So tẹ́nìkan máa wá fọ́ gbáyà pé ẹnìkan lọ́mọ náà, ẹnìkan lọ́mọ àlìjánnà. Lóòótọ́ wọ́n fi hàn wá pé Ìsìlámù lọ́nà ká dúró ń bẹ̀. A nídìí ká máa ba tó ń ṣe jẹ́, ká máa bú wọn, ká máa ṣe gbóra dáadáa bẹ́ẹ̀ yẹn kò dáa.
Kò dáa. Ntí òbí náà ní ti ń bí yìí.
Tí ó bí ló ń bì.
Ntí bí tí ó bí òní bí lẹ́yìn náà rí yìí.
Àwọn náà máa pè yín. Ọlọ́ni rẹ̀ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Kúlíyà àjọ àlìkáfìrúnà láà àbúdù máa ta àbùdù náà. Kùránì ṣàpùtà kí nìyẹn ní ọwọ́ parí ló wà. Ẹ sọ pé ẹ̀yin kàfìrí.
لا أعبد ما تعبدون.
Ṣé mọ̀ pé èsì ọ̀rọ̀ nu? Ń tẹ́ ń sìn yẹn, tẹ́ ẹ rò pẹ́ sìn ni, èmi ò ní bá yín sìn o.
Mi ò ní bá yín sìn ín.
ولا أنتم عابدون ما أعبد.
Bó tilẹ̀ jẹ́ pé ẹ̀yin náà ò ní sin ẹ̀sìn tèmi ń sìn, ẹ máa wo Ọlọ́run. Ọlọ́run ò sọ pé kó tó di pé a bẹ̀rẹ̀ sí bá kèfèrí jà, àjẹ́ kan wá di stop wa àbí kan tọ́ wa, àwa kọ́ la gbọ́dọ̀ máa tọ́ wọn.
Àwa kọ́ la gbọ́dọ̀ máa tọ́ wọn. Ogun ìjà tá a bá jà yóò máa jẹ́ defensive.
Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ máa ṣe wáàsí fún wọn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. A gbọ́dọ̀ máa mú wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Kì í ṣe pẹ̀lú ìjà. Ogun yíhun, Ṣàngó yíhun, kíní kan, ó pokùnso ní, Ṣàngó ó pokùnso ní.
Àtẹ̀yìn àtẹ̀tẹ̀jọ gbọ́ iná lẹ́nu ọgbọ́n
Iná lẹ́nu wí dídá. Ọlọ́run ò dẹ̀ tí ìfọ̀nà mọ̀ wọn.
Ọlọ́run ti fọ̀nà mọ́ wọn, ọtí fọ̀nà máa pín iná fún wọn.
Ọ̀ gbọ́dọ̀ máa pín iná fún wọn.
Ọgbọ́dọ̀ pín iná fún wọn.
Wàlá tó àbìdú náà máa búdù. Ẹ̀yin ò ní sin tèmi náà ń sìn. Wàlá nà ábìdú.
ولا أنا عابد ما عبدتم.
Nígbà ń sìn mi ò ní bá yín sìn.
Ní bá ń sìn ín.
Wàlá hàntún ábìdú náà máa búdù.
لا أعبد، لكم دينكم ولي دين.
Kábùlà múlì bí ìjìyàdì.
Ó tó nípa pàkàlẹ́ láwọn ọmọ aláṣẹ pẹ́tọ̀ ọ̀ya jẹ́ àlókò.
Ẹ ní ẹ tẹ́ ń sìn, ẹ má sìn.
Ẹ má sìn ín.
Ẹ tẹ́mi ń sìn, ẹ má sìn.
Ẹ tẹ́ mi sìn ẹ̀ ní bá mi sìn ín.
Èmi náà ní bá yín sìn tẹ́.
Èmi náà sì ní bá yín sìn tẹ́ ń sìn.
Orílẹ̀-èdè wa tá a wà lónìí, ẹ̀sìn tó wà ń bẹ̀ ó ju mẹ́ta lọ, wọ́n kàn ń pè mẹ́ta ni.
Wọ́n kàn pé mẹ́ta ni.
Àmọ́ ká pé mẹ́ta. Wọ́n ti ń fún ọ náà lọ́lùdé fá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ń fún ọ náà lọ́lùdé. Àwọn stéètì kọ̀ọ̀kan ti ń fún ọ lọ́lùdé. Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́ o.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bó bá wù yẹn lè ní àáfàá, bóyá àáfàá agbára omi náà ti ń ṣe bo, ó ti ń sáwó.
Sọ̀pọ̀tì aláwo.
Ẹ kú pé a ní àfọ yẹpẹ̀, mo fara mọ́.
Àbí.
Lórí ara yín kò dúdú.
Ara yín kò tọrọ. Ẹgbẹ́ kò tọrọ.
Ẹ̀yin comparative, ẹ má bú Jésù o.
Má bú Jésù.
Bẹ́ẹ̀ bá ti bú Jésù, àwọn Kírísítẹ́nì náà ó bú Ànábì.
Ó bù kárí lá Muhammad. Ẹ má sọ pé Jésù ọlọ́kọ̀ọ́lọ́kọ́ lọ yàgbàdo. Dá kébù ni.
Ẹ máa ṣe wáàsí yín pẹ̀lú ikima.
Pẹ̀lú ọgbọ́n òye.
Wàlímọ́ ìsọ́tì asànà.
Àti wáàsí tó dá tí ó máa mú ọkàn wọn tutù.
Wàjádìlú bílà tí yà asànù.
Ìjìyàn tẹ́ bàbá wọn jìyàn náà, ìjìyàn tó dáa ni.
Inna rabbaka huwa a'lamu biman dalla an sabilihi.
Ọlọ́run nìkan ló mẹni tó sọnù kúrò lójú ọ̀nà ẹ̀.
Wa huwa a'lamu bil muhtadin.
Ọlọ́run dẹ̀ mẹni tó mọ̀nà.
Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká rọra.
Ọlọ́run ló mọ ọmọ àlìjánná o.
Ọlọ́run nìkan ni.
Ọlọ́run ló mọ ọmọ àlìjánná.
Ọlọ́run nìkan ló mọ ọmọ àlìjẹ́nnà.
Kálukú ń gbìyànjú ni, kálukú ń ṣiṣẹ́ ni. Ṣùgbọ́n pé ẹnìkan lè sọ pàtó pé òun wà àlìjánná, kò sẹ́dá tí ò lè ṣe mistake.
Kò sí.
Tá a bá rí ẹnìkan tó ṣe mistake nínú wa, èmi máa ń sọ, irú ẹnìkan nísìnyí tí ń gun kẹ̀kẹ́, Tí ó gun kẹ̀kẹ́ wojú agbo tó lóun wèrè Ọlọ́run. Bó bá tiẹ̀ jẹ́ wèrè Ọlọ́run tó wá bẹ́ẹ̀ lé ẹ̀.
Tó bẹ́ẹ̀ ní ẹ àbúrò ara rẹ ní mímú kẹ̀kẹ́.
Àbóbú ẹ.
Àbókú ẹ, àbóta ó kú ó kú ló ṣe fún ẹ.
Síbó ló ń gun kẹ̀kẹ́?
Fún ẹ ní kú kẹ̀kẹ́ rẹ orí láti máa kú.
Ìbá ìjókòó ní ọmọláńké. Ó ní ọmọ tí ń.
Ìwọ kọ́ lọ dájú ẹ̀.
Kí ni tiẹ̀?
Kí ni tiẹ̀ láti máa kú ara àwọn òwèrè súnfí ni o?
Èmi ò ní sọ pé kò dáa. Ó dáa lójú ẹ̀, ó pè ẹ́ ni.
Ó béèrè ní kò sí tó kàn ẹ́ láti máa kú.
Èmi ò lè jòkó lórí kẹ̀kẹ́ tíṣìṣì.
Kò tẹ́mi lọ́rùn, èmi ò fẹ́.
Èmi ò mọ kẹ̀kẹ́ gùn mọ́.
Mo ò sì lè fẹ́ kàn máa la kí ó máa tì nígbà tí a bá ti
Bẹ́ẹ̀ sì lè jòkó Lexus ńláńlá senior.
Senior one.
Venza.
Fẹ́ńsà rédíò bàbá bẹ́ẹ̀.
Range Rover.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ní ká máa tì ní kẹ̀kẹ́.
Ká máa tì ní kẹ̀kẹ́, ká máa tì lọ́pàpà.
Àbíkú kí n gun kẹ̀kẹ́ nígbà tí ìyá wèrè. Àmọ́ ó ń gun kẹ̀kẹ́ ni òun ti gbà tó ọ̀dọ́dọ̀ mi.
Ọ̀dọ́dọ̀ mi.
Ìgbà tí ò dọ́dọ̀ ẹ, kí ni pọ́blẹ́mù ẹ?
Èwo ni pọ́blẹ́mù ẹ? Kí ló kẹ́ láti máa bú u? Pé ká máa wèrè súfì ni o.
Ó sì bẹ́tà ju ìwọ tó ń jálù yẹn lọ.
Ó bẹ́tà ju ìwọ tó ń jálù yẹn tó ń bí fún yẹn tó ń bú yẹn lọ.
Fẹ́ pé ọmọjú nákìdù Afẹ́kúrọ́dù afẹ́sẹ̀rádù wàláì wèrè Ọlọ́run ó sàn jù ọ lọ.
Nákìdù lásán. Wèrè Ọlọ́run sàn jù ọ lọ ní times 10.
Ọfẹ́ kúrọ́dù, ọfẹ́ kúrọ́dù, rọ́dù rọ́dù.
Rọ́dù. Ọ̀dá wà sí ti ẹsẹ̀ rí láyé.
Rọ́dù.
Àbíkọ́ lọ pé fídíò ní fídíò kan máa kọ́ lọ́dún pé tọ̀. Olóòtú sì ni wọ́n náà ìwọ́n ló mọ̀ kankan.
Wèrè Ọlọ́run ó sàn jù ọ lọ.
Ó sàn jù ọ lọ ní times 10, ó bẹ́tà rẹ̀.
Torí kò dọ́dọ̀ ẹ.
Kò dọ́dọ̀ ẹ. Fúnra ẹ̀ ní máa ń ṣe nǹkan tiẹ̀.
Kò dẹ̀ kó bànújẹ́ bẹ́ẹ̀.
Kó bànújẹ́ báyẹn.
Àwọn tó ń kó rọ́dù fún wọn ò lè change láyé.
Ẹ̀wà tó máa lé sí lókù.
Àbí tó bá tó máa lé sí lókù. So ẹ̀ẹ́kàn blood lójú ara yín. Ọlọ́ni rẹ̀ Ànábì wa Muhammad. Sọ fún wọn pé ẹ̀yin tẹ́ ẹ kọ́tọ́ lọ́hùn láhà àbúdù máa tá àbùdù náà.
لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد.
Lakum dinukum.
ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
Ṣé ẹ máa wo tọ́lọ̀ ń sọ? Lakum dinukum waliya dini. Kémi ó kírun ní tèmi. Ẹ̀yin ẹ máa ṣe tí.
Ẹ máa ṣe tí.
Ẹ bá máa bẹ́já sógun. Lakum dinukum waliya dini. Mo rántí apálára. Àwọn bàbá wa pìtàn ẹ̀ fún wa ni. Wọ́n ní nígbà ayé rẹ̀, wọ́n ní máa fi orò ní gbangba.
Àfáàsì ni.
Àfa àpálára, àfa bìsìríù. Àwọn bàbá mi ní sojú àwọn ló ṣe fáwọn rí báyìí, fáwọn ti dẹ́kọ̀ọ́. Torí 1940 ni bàbá mi dẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí ìtàn tán pa fún wa. Wọ́n ní àwọn máa lọ wo wáàsí ẹ̀ dáadáa. Bá ṣe fi rò yóò fi hàn, yóò gbé eégún, pé eégún re o, kò sí kankan bẹ́ẹ̀ o, nǹkan pè lógún re o, nǹkan pè lọ́ya re o, Ṣàngó ti rí re o, kíní kan.
Ọya ni o. Ifá tí ẹ dá ní o, ẹ lásán ni.
Ifá tó dá ní o. Ṣé nígbà tó dójú ẹ̀, àwọn tí bí fi ẹ̀mí ara wọn jẹkú, wọ́n gbé láàrin wáàsí, ojú wáàsí náà ti gbé, wọ́n sì pa á sínú odò, wọ́n pa á sínú omi. Wọ́n mú àwọn náà o, tó ra gbọ́rọ̀ yìí, àwọn ọ̀tẹ́ká family, ìjọba dájọ́ fún wọn o, ṣùgbọ́n àáfàá ńkọ́, wọ́n pa á.
Apá ọlọ́run wo lè kó tó máa lásán.
So, Gbogbo irú àwọn kan yẹn kò nítumọ̀.
Onítùmọ̀.
Kò sọ pé káàfáà yẹn wà lìjánà, kò ní kó wọná.
Kò ní kó wọná.
Tọ́rọ́ lọ ti wọ́ọ̀nù wa.
Gaskiya. Ẹ̀nà làbá akọ́dó.
Tó ẹ̀rẹ́ ó kú sẹ́yìdì ní mú ẹni bá ti kọjá àlà, ẹni tí ò bá ti gbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu tó bá kú, kò kú, kò sẹ́yìdì lọ́dọ̀ tèmi. Mi ò ká kún sẹ́yìn. Ọlọ́run ti sọ fún wa látẹ̀sùn bù ẹ mọ́ bú tó ọ̀gbọ́.
ولا تسبوا الذين يدعون من دون الله فيسبوا الله عدوا بغير علم ويسبوا الله عدوا بغير علم.
Ẹ má bú tán sìn.
Wọ́n tí wọ́n ń sìn òkú ní Ṣàngó ní Ọya ní Ìrẹ̀lẹ̀ ní Eégún ní gbogbo tí wọ́n ń sìn kó dàpọ̀ ìdórí ẹ̀yọ̀ ẹ má bù.
Ẹ má bú.
Ẹ má bú tí wọ́n ń ṣe.
Wọ́n lọ dúró níwájú ibi tá ti ń bọ̀ fún ẹ wá ìbẹ̀lẹ̀ tí wọ́n ń ṣe wá sí.
Wọ́n á ti wá síwájú bí ẹ ti ń bí ajá sókun.
Ẹ ti ń bájá sókun.
Wọ́n fi ẹ̀jẹ̀ ajá, wọ́n fi yí ọ lára. Kí ló wá lọ́dọ̀ wọn?
Nígbà tá ń wá ilẹ̀ àwíìsì tá ń kó ètò ibi tá a lò tá ń lò gbà á mọ́, a wá lọ sí Ṣìmáwá àbọ̀gbàgbé. Àwa ò pé àwa rí ilẹ̀ náà ó tẹ́rẹ̀rẹ́rẹ́. Àwọn wo ló da ọ̀dà síbí? Wọ́n láwọn rìdíìmù. Wọ́n ní a gbọ́dọ̀ dúró bí.
Àgbọ̀dọ̀ tó ń bì yìí.
Níjọ́ tá a bá fẹ́ ṣe nǹkan pàtàkì, wọ́n bá ti ọ̀nà wọn kọ́.
Àbí kí la fẹ́ ṣe? Ọ̀sán ni lọ́nà.
Àwọn náà ṣe ọ̀nà, wọ́n ti ṣe ọ̀nà. Owú tí owú bá gbé wọn, àwọn mùsùlùmí rẹ̀ ó yá etí ọ̀nà. Mo ní ẹjẹ́ wá ti àsìkò mi.
Àwa ti àsìkò míì.
La fi lo owó díẹ̀ gbà.
Láti lówó díẹ̀ bá wọn.
Nígbà sì débẹ̀, Ọlọ́run nítọ̀ ibi náà ni ẹ̀dúró ń bẹ̀. So àwọn tẹ́ bá ti rí àáfàá tó ń lọ wájú ṣọ́ọ̀ṣì, ó ti kọjá yìí ẹ̀.
Ìkọjá àyè ni káfọ́ wa bọ́ síwájú ṣọ́ọ̀ṣì. Wọ́n bẹ̀rẹ̀ sí máa pé tọ̀ òun ṣe wá sí ìkọjá àyè ni.
Kọjá yìí.
Ìkọjá àyè ni o.
Kìrìsìtẹ́nì náà ò sì gbọdọ̀ dúró wájú mọ́sálásí.
Kìrìsìtẹ́nì náà olówó agbọ̀rọ̀ bọ́ síwájú mọ́sálásí, wọn á pé ẹgbẹ́ yí padà, ẹyí padà sípò ìkọjá àyè ni.
Èyí tó bá kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dárú ẹ̀ wò, wàláì ìkan sáré kú léjéléjé. Mo ti pe ọlọ́pàá, bó ṣe rí pé wọ́n ń dóyìí ká báyìí sẹ́ẹ̀rí, ó gbàgbé máìkì gan, ó họ ni.
Ó wọ mi.
Èmi mo tó sọ fọlọ́pàá ìpè ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ dákun, mo fún lówó. Ọ ní right
Kò ní ẹ̀tọ́
láti dúró níwájú mọ́sálásí kó ló fẹ́ preach.
Ọlọ́fẹ́ máa pírísì, kò lẹ́tọ̀ọ́.
Wọn náà lẹ́tọ̀ọ́ láti dúró tòsí ṣọ́ọ̀ṣì kó ló fẹ́ preach.
Ọlọ́fẹ́ pírísì, ìdí ẹ̀sìn lọ́wọ́ yẹn.
Lákùndínù kún kí kálukú mójútó tiẹ̀.
Kí kálukú mójútó tiẹ̀.